Ẹ̀yin Àdùkẹ́ dà? Ẹ̀yin Àbẹ̀fẹ́ dà? Ẹ̀yin Àdùkẹ́ dà? Ẹ̀yin Adébímpé dà? Ẹ̀yin ọmọ Kẹ́hìndé dà? Ẹ̀yin ọmọ Bọ̀wálé dà? Ẹ̀yin Àyìnlá dà? Ẹ̀yin Àbẹ̀bí dà? Ẹ̀yin Àdìó dà? Ẹ̀yin Àdìgún dà? Odùduwà! Ọmọlúàbí! Ẹ̀yin Àlàbí dà? Àwọn Àlàkẹ́ dà? Àwọn Àdùnní dà? Àwọn Fowóṣeré dà? Àwọn ọmọlúàbí dà? Àwọn ọmọ tínú àbíbí dà? Àwọn ọmọ Yorùbá dà? Yóò yóò yóò. Yorùbá Iléyá, Iléyá, ọmọ Nàìjíríà, Iléyá, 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 ọmọ Nàìjíríà, Iléyá. Bí a kò bá mọ bí àwọn rẹ̀.
Ó yẹ kí ọmọ bí tẹ́ ẹ ti ń bọ̀. Dà sílé.